Kí káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, àjọ tó ń rí sí gbígbógun ti ìtànkálẹ̀ àrùn ní orílẹ̀-èdè Nàìjíríà, NCDC, ni wọ́n ti ṣe ìkìlọ̀ sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣọ́ra fún àrùn onígbáméjì tá a mọ̀ sí kọ́lẹ́rà, èyí tí ó ṣeé ṣe kó gbòde kan ní àkókò ìgbà òjò yìí. Èyí ni ọ̀rọ̀ tí olùdarí àgbà fún àjọ náà, Dókítà Jídé Idris, bu ọwọ́ lù tí wọ́n sì fi léde, tó sì ń darúkọ àwọn ìpínlẹ̀ 10 kan tí wọ́n tún dákún ìṣòro àrùn kọ́lẹ́rà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, lórí owó ìrànwọ́ tí ìjọba àpapọ̀ fẹ́ fi ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́, àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó ìrànwọ́ fún ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NELFUND, ni wọ́n ti ránṣẹ́ ìkìlọ̀ sí àwọn ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ láti fi ojúlówó orúkọ àwọn akẹ́kọ̀ọ́ ránṣẹ́ sí àjọ náà kí wọ́n bá lè pegedé fún owó yìí. Adarí ẹ̀ka ìgbọ́rọ̀sáfẹ́fẹ́ fún àjọ NELFUND, ìyẹn Nasir Ayitogo, ló wí pé ṣíṣe èyí náà ló lè fi ìdí òtítọ́ múlẹ̀ dáradára àti wípé yóò tún fi ọkàn àwọn akẹ́kọ̀ọ́ balẹ̀ wípé òtítọ́ ni ètò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ òṣèrébìnrin Táwà Ajíṣefínní ni wọ́n ti ń kí káàbọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ní èròǹgbà láti wá ṣe ọdún Iléyá. Táwà ló fi fọ́nrán ibi tó ti wà nínú bàálù tó sì ń kí àwọn olólùfẹ́ rẹ̀ kú ìpalẹ̀mọ́ ọdún. Bẹ́ẹ̀ náà ló ń ṣe ní àdúrà wípé ọdún yìí yóò mú ọ̀pọ̀lọpọ̀ ire àti ìbùkún wọlé fún gbogbo wọn.
I'm coming home. Let the rain wash away all the pain of yesterday. I know my kingdom awaits.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ẹni tí ọdún bá bá láyé ó yẹ kó ṣọpẹ́. Gbajúgbajà adẹ́rìn-pòṣónú tí gbogbo èèyàn mọ̀ sí Kàmó ní ọ̀gọ̀rọ̀ àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan àti àwọn olólùfẹ́ tí ń kíkú ọjọ́ ìbí bí ó ti fi àwòrán ara rẹ̀ sórí ayélujára. Kàmó ló kí ara rẹ̀ kú ọjọ́ orí tuntun 23 tí kò ṣàṣe àdúrà fún ara rẹ̀ wípé kí Ọlọ́run fi owó, ọmọ àti àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀ tẹ́ òun lọ́rùn nínú ọdún tuntun yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, tẹnitẹni tàkísà ń tààtàn làwọn Yorùbá máa ń wí. Lúmọ̀ọ́ká òṣèré tíátà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ń gbé òṣùbà kú iṣẹ́ fún látàrí bí ó ti ṣe àfihàn fọ́nrán kan níbi tí wọ́n ti ń ya eré ìbílẹ̀ kan tí wọn ò tí ì fi àkọlé rẹ̀ léde. Wùnmí náà ló sọ bí inú rẹ̀ ti máa ń dùn tó láti kópa nínú eré tó bá ti ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, tó sì tún sọ wípé pàtàkì wà nínú àwọn eré wọ̀nyí nítorí pé ó fi púpọ̀ ní àwọn àṣà orílẹ̀-èdè Nàìjíríà hàn, tó sì tún ṣe ìlérí fún àwọn olólùfẹ́ rẹ̀ láti gbádùn eré náà nígbà tí ó bá parí.
Èmi ò tún lẹ́lòmíì mọ́ o. Èmi ò tún lẹ́lòmíì mọ́ o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìfẹ́ làkọjá òfin. Gbajúmọ̀ òṣèré ẹ̀ka èdè Gẹ̀ẹ́sì Akam Nani ni ó ti sọ̀rọ̀ lórí ìgbéyàwó rẹ̀ Claire, tí ó sì ń ṣe àfihàn wípé ìpìlẹ̀ ìgbéyàwó àwọn kì í ṣe èrò ọkàn rárá, ṣùgbọ́n tó dá lórí ìfẹ́ tó yè kooro. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan ni ó ti fi eléyìí léde wípé lọ́pọ̀ ìgbà ìyàwó òun kì í tilẹ̀ wun òun mọ́, bẹ́ẹ̀ náà ló rí lọ́pọ̀ ìgbà lọ́dọ̀ ìyàwó òun, ṣùgbọ́n ìfẹ́ tí àwọn ní sí ara wọn náà ló mú kí àwọn máa tẹ̀síwájú nínú ìgbéyàwó yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, Yorùbá wípé màjàmásá la fi mọ akíkanjú lójú ogun, ẹni tó bá màjà tí ò màsá, irú wọn náà ní bómi lọ. Èyí ni ọ̀rọ̀ tí ìlúmọ̀ọ́ká òṣèrékùnrin Yul Edochie fi léde nígbà tí ó ń wí pé òun ti padà dé sínú iṣẹ́ olùṣọ́ àgùntàn orí ayélujára tí òun fi àkókò kan fi sílẹ̀. Ó ṣe àlàyé wípé òun lọ fi àkókò náà ṣe ìgbáradì ẹ̀mí síwájú iṣẹ́ tó wà níwájú òun, tó sì tún wípé ọ̀pọ̀ nǹkan ni Ọlọ́run fi hàn òun ní àwọn àkókò wọ̀nyí. Ó tẹ̀síwájú láti ṣe ìlérí fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé òun yóò fi àṣírí ńlá kan hàn àti wípé òun yóò tún kọ́ wọn bí a ti ń dáàbò bo ara ẹni kúrò lọ́wọ́ àwọn àṣebi. Kò ní ju báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ká tó máa ṣẹnu dédé síbi, ẹ máa rántí wípé ẹni tó bá wà nínú àlàáfíà náà ló lè ṣe ìgbádùn àti ló lè ṣe ọdún nínú ìfọ̀kànbalẹ̀. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́ nínú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ la máa fi pàdé. Ó dàbọ̀.